Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kúnlé Poly, MC Olúọmọ àti ẹni tí wọ́n ń pè ní Koko Zaria tó kúrún gbọ́jọ́ bíi àwọn Osama bin Laden yẹn. Ẹ jẹ́ ká dọ́dọ̀ wọn. Ìkíní, ibo ni Kúnlé Poly wà? Dó wọ́n ti ní kí Kúnlé Poly lọ rọ́kún sínú ọgbà ẹ̀wọ̀n náà díẹ̀. Ah, mo máa ṣe o. So wọ́n lè jail Kúnlé Poly. Ẹ jẹ́ ká ka díẹ̀ nínú nǹkan tí Punch sọ. Ó ní court remand Kúnlé Poly for 30 more days. Ẹ jẹ́ ká tún kà. A magistrate court sitting in Yaba, Lagos State, has remanded the chairman, National Union of Road Transport Workers, Lagos Island Branch, B. Azeez Lawal, aka Kunle Poly, for 30 more days. Lawal and one Adekan B. Wahab are standing trial for alleged murder. The suspects were charged with conspiracy to commit murder, murder and the membership of an unlawful society. The offense contravened the section 233 of the Criminal Law of Lagos State in 2015 and the section of the Anti-Cultism Law of Lagos State in 2021. The news agency of the Nigeria reports that the defendants were on January 27 remanded for an initial period of 30 days. Ṣé ẹ rí ọ̀rọ̀ Kúnlé Poly àti àwọn NURTW Lagos State náà? Tá a bá wò ó, Lagos State náà pẹ̀lú àwọn tí wọ́n ń fún àwọn ẹni ní ayé jẹ, torí pé ọ̀pọ̀lọpọ̀ power ni wọ́n ti fún àwọn MC Olúọmọ and co. Kí ni nǹkan tó fà tẹ́ máa fi fún àwọn MC Olúọmọ ládùúrú power yẹn? Kí ni nǹkan tó fà tẹ́ máa fi fún àwọn Kúnlé Poly? Torí àwọn ló ń lò wọ́n ní time election. Tó bá di time, ẹ wo time EndSARS yẹn, àwọn náà ni wọ́n lò tí wọ́n fi tí wọ́n kó wọn sínú, kí lorúkọ ẹ̀, tọ́ni kọ́ lọ́ máa ṣe wá léṣe. Àwọn náà yẹ fẹ́ ṣe pàṣà fún wọn because wọn kò lè ẹ kò lè ẹ gbádùn ni. Ṣé ẹ gbádùn nǹkan ṣe yín nítorí Ọlọ́run? Ẹ ṣe rí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa yìí, ṣe rí nǹkan tẹ̀ ń ṣe fún wa lẹ́kọ̀ọ́ ìjọ táwọn máa ṣe rí ẹ yìí ń lé wa, ẹ ń lé wa, ẹ ń lé wa, ìjọ tẹ máa tún lé wa kan gírí, ẹ máa tún rí double EndSARS, ẹ máa tún rí double EndSARS. And I'm urging the Babajide Sanwó-Olú, please do something, because a tún gbọ́ pé ẹ ti tún fún MC Olúọmọ ní MD and managing director of transport kìíní kan in Lagos. Ok, kò sí problem o, kò sí problem, ẹ máa jáyé yín lọ o. Ó kù díẹ̀ fún yín, ó kù díẹ̀ fún yín. Now, Kúnlé Poly sìn, ìyẹn ti jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ó ti jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, torí nígbà tó ń ṣàwọn èèyàn léṣe tó ṣe gbogbo ẹ̀, ìyẹn náà ó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ nìyẹn. But kò sí nǹkan tíyàn máa ṣe kí wọ́n tètè dá ẹjọ́ ẹ̀, kó má jẹ́ wípé àwọn kan ló tún lọ ń lo position pé kó máa ti bọ̀bọ́ yẹn mọ́lé. So tó bá jẹ́ pé ó jẹ̀bi, kó jù sẹ́wọ̀n, kó lọ jẹ̀wà, ẹ̀wà gànyìn àti búrẹ́dì, kó wá ra búrẹ́dì, kó jẹ́ jẹ̀wà gànyìn. Ẹ̀hẹ́, so ìyẹn ni kó lọ, torí ẹ̀wọ̀n kò lè tẹni lẹ́ni mọ́lé for more than 60 days láì má ní kó jáde. So èmi ń rọ everybody tó ń gbọ́ ètò yìí, ẹ bá wa wá nǹkan ṣe sí i, kó jẹ́ kó continue trial, kó jẹ́ give judgement bóyá tó àti bó ṣe yẹ. Kó ṣe pé kí nǹkan máa sponsor àwọn ọlọ́pàá èmi, allegedly ni o, tó nǹkan tó ń sọ pé bí akọ́ wọn sponsor àwọn ọlọ́pàá kan, wọ́n máa ṣe kíníkan kíníkan. Mímọ̀ pé àwọn ọlọ́pàá èèyàn gidi ni wọ́n, wọn kì í gba rìbá, but àwọn èèyàn tó dọ̀tí díẹ̀ díẹ̀ wà nínú àwọn ọlọ́pàá èmi. Òun náà lẹ ti rí DSP Abba Kyari yẹn sì táṣìírí ẹ̀ ti ń tú ẹ̀hẹ́. So kàkú.
Àwọn tó padà ní ẹ ní aláyé aláyé bàbá aláyé bàbá aláyé tó ń aláyé.
Kò sí jàmbá.
Bí ayé máa ìkọlà máa ṣe é pé bàbá tí wà lọ́nà àwa fèsì ìjọ kan, àwa kò gbẹ́ anybody, à ń ṣe party fẹ́ bọ̀dà, àjọ ṣe party gbogbo ní mọ̀ pé gbogbo àdúgbò wa.
Ó yá, let's go.
Ṣẹ́jẹ̀ sí dé. Ẹ̀yin ní ọ̀nà kó máa lọ. Ẹ̀yin ní ọ̀nà kó máa lọ. Ìdúmọ̀ta ò lè dá oró.
Àdó. Tẹ́lẹ̀. Bàtà. Go back. Go back. Go back. Mo gbé wọn pa, mo ti gbé wọn lọ.
Títí láyé. Jọ́sẹ̀ mi tù. Jọ́sẹ̀ mi tù.
Ó kéré gan. Ó kéré gan. Ó kéré gan.
Nǹkan bíi ti nǹkan kékeré.
Kékeré. Ó kéré gan.
Títí láyé kò yẹ sọ.
Yàmà.
Gbàfà lẹ́yìn. Iwájú ló fi gbàtà. Ẹ jọ. Jọ́sẹ̀ mi tù.
Ó kéré gan.
Ẹ kú òwe. Àtàkèrè Oníkòyí ẹ̀ṣọ́. Èṣù lẹ́yìn ìbejì.
Èṣù.
Èṣù lẹ́yìn ìbejì.
Èṣù.
Èṣù lẹ́yìn ìbejì.
Èṣù.
Ìkòyí ẹ̀ṣọ́.
Wàá gbà yìí.
Àtàkèrè ló ṣàkójú.
Lọ́mọ. Ìjọba ló wẹ̀pọ̀.
Àtàkèrè ló ṣàkójú. Ẹ má pa ẹ̀yìn ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ láfíà. Oníkòyí ẹ̀ṣọ́ kò gbàfà lẹ́yìn rí.
Ó ṣe. Ó ṣe.
Àtàkèrè ṣàkójú.
Ó ṣe. Gbogbo àlejò bí.
Jọ́sẹ̀ ní tù. Ìkòyí ẹ̀ṣọ́.
Gbogbo ẹ̀yàn
Èṣù lẹ́yìn ìbejì. Èṣù lẹ́yìn ìbejì. Sáwọn náà. Àtàkèrè ló ṣàkójú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.